Somebody appreciate him. Ẹ̀yàn ká kó gbé Ọlọ́run ga. Thank him for his love. Thank him for his grace. Thank him for his love. Thank him for that grace of God for your life. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run lórí ayé rẹ ni. Give all the praise. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Wọ́n tí gbogbo èyí yẹ. Jésù ṣe. Jésù ṣe. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run fún ìrìn àjò ayé ọmọ rẹ gbogbo. Let's exalt him. Let's magnify him for it. Ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe, àyàn ọ́. Jésù agbára. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọpẹ́ yẹ ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣeun. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ọpẹ́ rẹ dà. Ọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣeun. Ọwọ́ rẹ dà. Rẹ dà sẹ́. Ìwọ yẹ òní bàbá. Ọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Ọwọ́ rẹ dà. Ìrẹ́ yóò máa wà ní ẹnu mi. Óyá óyá, ìrẹ́ Jésù, ìrẹ́, ìrẹ́ yóò máa wà ní ẹnu títí láé. Ìrẹ́, ìrẹ́ bàbá, ìrẹ́ Jésù, ìrẹ́, ìrẹ́ ni ó wà ní ẹnu mi títí láé. Ìrẹ́ bàbá Jésù, ìrẹ́, ìrẹ́ ni ó máa wà ní ẹnu mi títí láé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Ọba tó pọ̀ nípa agbára tó gbáragbára lọ́wọ́. Kábíyèsí o, mọ̀ṣẹ́ Ọlọ́run mi. Akọ́dá ayé, Olódùmarè bàmí àgbà. Abániṣe òde ọ̀run ńlá. Akóniyọ lọ́wọ́ ewu. Ó ìyìn rẹ, Jésù, ìyìn rẹ. Ìyìn rẹ ni ó máa wà ní ẹnu mi. Óyá óyá, ìyìn rẹ, Jésù, ìyìn rẹ. Ìyìn rẹ ó máa wà ní ẹnu mi. Ẹ fi fún òun ló ní o. Òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún ọwọ́ rẹ̀ dàda. Òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún ọwọ́ rẹ̀ dàsẹ́. Abániṣe òde ọ̀hún ńlá, bàbá mi àgbà. Kábíyèsí o ṣé o. Alágbára ìmọ́lẹ̀. Ògbénu ọmọ èèyàn fọwọ́ Olódùmarè ńlá. Ó yá fífún Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó pọ̀ nípa. Kábíyèsí, mo yàn ọ́ fún orí ọ̀fẹ́. Fẹ́ fún àánú Ọlọ́run tó rí gbà lórí ayé ọmọ rẹ gbogbo. Gbé fún ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Láròjú bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ni ó gbà ó. Ọ̀tá fẹ́ kó bàjẹ́, ọ̀tá fẹ́ kó yí dànù fún ayé ẹni, Ọlọ́run ni ò jẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ tó ń lépa rẹ rí ọmú. Ọba tí ò jẹ́ tí ẹ dàrú. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ṣe lórí ayé mi, ó ṣeun fún mi. Ẹ ọ̀pọ̀lọpọ̀ á ní Ọlọ́run ò ṣe, kí lọ́lọ́run ṣe? Ọlọ́run ti ṣe ọ̀rọ̀ tí mo fẹ́ fún mi láti jẹ́ ọ̀ tí mo ti ń gbàdúrà. Ọlọ́run bá ṣí wa lójú tó ṣí wa lójú ogun tí ń ṣẹ́ fún òyìn gbogbo ọ̀nà ni. Gbé fún ọba tó ń bá ọ jagun rẹ̀. A ó jí láàárọ̀, á gbé apá, ó dìde. Ṣùgbọ́n ọba tó jagun, ọba tó bá ń Jésù ṣe olùgbàlùmọ̀ṣe. Give that thanks and honor to the Lord him because he's fighting your battle. Ọba ń jagun rẹ, ọba tí ò jẹ́ kó ogun ayé borí rẹ. Somebody lift your voice and appreciate God. Kéèyàn kan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Olúwo ṣeun o. Ọba tó dá mi sí dòní. Ọba tí òjò bàjẹ́ fún mi. Ọba tí òjò dàrú fún ayé ọmọ rẹ sẹ́. Somebody lift your voice and bless the Lord. Gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Somebody lift your voice and appreciate the Lord. Gbóhùn rẹ̀ sókè kó yin ẹlẹ́dàá rẹ̀. Bẹ́ẹ̀ kó yìn nínú ìwà mímọ́ rẹ̀. Thank him in holiness of him. Appreciate of his love. Wẹ́ fún orí ọ̀fẹ́ tó fún ọ. Jésù, ìwọ tó já gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi sẹ́, gbogbo èdè mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody lift your voice and bless the Lord. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ká sọ fún Jésù yìí, let's begin to tell the Lord. Olúwa, dárí àṣírí mi jì mí. Let all my sin be forgiven. Gbogbo àṣírí mi gbogbo èyí tí ò ní jẹ́ rí ọ. Torí mo fẹ́ rí ọ láàárọ̀ yìí. Lord, I want to see you. Torí mo Lord, I want to see you. Torí mo fẹ́ rí ọ láàárọ̀. I want to see you. Bẹ́ẹ̀ kó bá ayé mi pàdé láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó náwó agbára lórí ọ̀rọ̀ mi lónìí. Father, I want you to manifest yourself in my life. Bẹ́ẹ̀ kó ọwọ́ ìyanu rẹ kó kàn mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Bẹ́ẹ̀ kí ayé mi kó ráàánú lágbà. I want to receive your mercy, O God. Bẹ́ẹ̀ kó ọwọ́ àánú rẹ kó ṣe tèmi fún mi sẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa, bá ayé mi pàdé láàárọ̀ yìí. At the point of my need this morning. Olúwa, bá iṣẹ́ mi pàdé. Kí ayé mi kó rójú kó gba ojútùú. Ẹ̀ṣẹ̀ má jò ó dènà àdúrà mi. Ohun tó lè dènà àdúrà yẹn náà ní ẹ̀ṣẹ̀. Sin can deny you of your blessing. Ẹ̀ṣẹ̀ lè dènà àdúrà ayé ẹni. Sin cause blessing. Ẹ̀ṣẹ̀ lè, ṣùgbọ́n mo fẹ́ kó o béèrè fún ọwọ́ àánú agbára ńlá. I want you to begin to ask for God's mercy over your life. Fẹ́ kó o béèrè fún ọwọ́ àánú agbára ńlá. I want you to begin to ask. Fẹ́ kó o béèrè fún ọwọ́ àánú agbára ńlá. Fún ọwọ́ àánú látọ̀dọ̀ Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. Ayé mi yìí, ẹ pe orúkọ Jésù kó rà àánú gbà. Pe orúkọ Jésù sẹ́. Ẹ ká béèrè fún àánú ńlá yìí. Begin to ask for God's mercy over your life. Bẹ́ẹ̀ kó béèrè fún ọwọ́ àánú Ọlọ́run. Pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Father, have mercy, O God. Olúwa, ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, bàbá. Bẹ́ẹ̀ kí ayé mi kọ́ ìgbà. Olúwa, ṣàánú fún mi. Somebody begin to ask for mercy. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú ńlá Ọlọ́run. Àánú tí ń tiẹ̀ tí ayé ẹni fún ni. Àánú tí ń já ayé ẹni gbà lọ́wọ́ ìyà. Somebody, àánú ńlá yìí. Àánú tí ò jẹ́ káyé rẹ. Somebody pray. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú ńlá. Ọwọ́ àánú Ọlọ́run kàn mí. Olúwa, fi ọwọ́ àánú gbé orúkọ Jésù bí tó wà. Ask for God's mercy. Béèrè fún àánú ńlá lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù sẹ́. Bàtínóméwù ó pè fún àánú. Ọlọ́run ṣàánú fún. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú ńlá. Àánú ńlá já gbogbo èdè kúò. Kí ayé rẹ kó rà àánú gbà.
Èyí tí ó jẹ́ kó ní ìyanjú, tí ó fi gbójú tù. Olúwa, ṣàánú fún ayé mi. Somebody pray for God's mercy. Gbè fún àánú ńlá Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ayé mi jó ráàánú gbà. Olúwa, ṣàánú fún mi. Béèrè fún àánú Ọlọ́run. Porúkọ Jésù lórí ilé rẹ ni. Béèrè fún àánú Ọlọ́run lórí ayé ọmọ rẹ gbogbo. Gbọ́ àdúà lórúkọ Jésù. Wa ẹ̀kọ́ mo tọ̀ wá láàárọ̀ yìí. Father, I'm here before you. Olúwa, ṣàánú fún mi sẹ́ẹ̀. Mo ní nínú àánú kò sẹ́ni Ọlọ́run sí. Yóò ṣe ohun tó bá wù ú. Ọlọ́run máa ń ṣe ohun tó wù ú ni. Pẹ́rẹ́ mo ti ṣe kí ni mi ní àkọ́kọ́ bí èmi làbí gbẹ̀yìn, èmi mo wà mídù, kò sí nǹkan tó kọ́ gbogbo yẹn. Bẹ́ẹ̀ ni èmi làgbàlagbà wọn, èwo ló kan lọ. Ó ṣàánú fẹ́ tó ń ṣàánú fún, ṣùgbọ́n kò sẹ́ni tó pè fún àánú tí ò ṣàánú fún. Bẹ́ẹ̀ kó fẹ́ fún àánú fún ayé rẹ ní. I want to call God for the mercy for your life. Bẹ́ẹ̀ kó pè fún àánú fún ayé ọmọ rẹ gbogbo. Orúkọ Jésù bí màá ẹjẹ́ ayé mi yìí kó rí àánú lágbà. Mi yìí kó rí àánú lágbà. Ẹjẹ́ ayé ọmọ mi yìí kó rí àánú lágbà. Iṣẹ́ mi yìí, ẹ jẹ́ ráàánú gbà. Ẹ ṣàánú fún mi tọmọtọmọ. Bàtínúmẹ́wù pé Olúwa, ṣàánú fún mi tọmọtọmọ náà, tilétilé, tọ̀nàtọ̀nà gbogbo. Olúwa, ṣàánú fún mi. Ìwọ ayé mi, ráàánú gbà. Ìwọ ilé mi, ráàánú gbà. Màmá ń fẹ́ kó béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. Gbogbo ọwọ́ ayé kókò lára mi. Olúwa, ṣàánú fún mi. Gbogbo ìjọba òkú gbára nù. Olúwa, ṣàánú fún mi. Kó já mi ní orúkọ Jésù. Olúwa, ṣàánú ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ pọ orúkọ mi tẹ wá. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ó yá fún ọ. Olúwa, ṣàánú fún mi. Gbọ́ àdúrà kọ Jésù. Olúwa wa, á ṣoore ní Jésù. Aṣoore kiri ní Jésù. Bó kò yà sí ilé mi, yà sọ́dọ̀ mi, kò ní ló. Bóyá bàbá, aṣoore kiri ní Jésù. Aṣoore kiri ní Jésù. Alágbára o, kò bá lọ, kò yà sí ilé mi. Bóyá bàbá, yà sọ́dọ̀ mi o, kò ṣe mí lóore. Aṣoore kiri ní Jésù. Aṣoore kiri ní Jésù. Bó bá lọ, kò yà sọ́dọ̀ mi. Bàbá, sí ọ̀dọ̀ mi o, kò ṣe mí lóore. Bàbá, aṣoore kiri ní Jésù. Akíniṣoore ní Jésù. Bàbá, bó bá lọ, yà sí ilé mi. Yà sọ́dọ̀ mi o, kò ṣe mí lóore. Ayé rẹ kó ràánú gbà lọ́wọ́ ọ̀run. Àánú Ọlọ́run kó tọ̀ ayé rẹ wá sẹ́. Ó yá, Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ ni. Ìrì Ọlọ́run kó wọlé kankan nínú ayé rẹ. Bàbá, aṣọ́rẹ́ kiri ní Jésù. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Bàbá, kò bá lọ, kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi o, kò ṣe mí lóore nínú ọdún yìí. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Mo bẹ̀bẹ̀ o, aṣọ́rẹ́ kiri ní Jésù. Bàbá mi o, kò bá lọ, kó yà sí ilé mi. Óyá óyá, yà sọ́ mi o, kò ṣe mí lóore. Ọlọ́run kò ṣàánú ayé rẹ mò ń wí. Ọlọ́run kò ṣàánú iṣẹ́ rẹ mò ń sọ.
Ó yá, sọ fún Ọlọ́run dá. Ọlọ́run mi, bàbá mi wá rí o. Ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Bàbá, ògo ayé o tọ́ta ti ìmọ̀lẹ̀. Ògo iṣẹ́ mi o tọ́ta ti ìmọ̀lẹ̀. Ìgbà yẹ mí o lódùmarè. Káyé mi dùn yín, ó dùn lóyún lọ. Bàbá mi mọ́, káyé mi dùn bí oyin. Ó fi gbàyàyé rẹ mò ń wíṣẹ́. Káyé mi dùn bí oyin lórí ọmọ rẹ, lórí ọkọ, káyé mi dùn. Ẹ porúkọ Jésù. Ó ní ìyanjú lónìí. Olúwa ṣàánú fún mi. Tí ń wá òtún tí ń ké pè é. Kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú lónìí. Olúwa, gbogbo ìkólọ ayé mi padà wá. Gbogbo ìkólọ tí ayé ti jí gbé mọ́ lára. Gbogbo ìkólọ tí ayé ti gbà sọnù. Gbogbo ìkólọ tí ayé ti gbẹ́sẹ̀ lé. Ẹ pe orúkọ Jésù, ìkólọ ayé mi padà wá. Ìkólọ ayé ọmọ mi padà wá. Olúwa, dá ògo ayé mi padà fún mi. Èmi náà fẹ́ rí ògo mi lò ní ayé kan yìí tí mo wá. Kàfá ṣàtẹ́lì bòkó ṣàtẹ́. Orúkọ Jésù. Èmi náà rí ògo lò nínú ayé kan yìí tí mo wá. Orúkọ Jésù dáadáa. Èmi náà fẹ́ rí ògo mi lò nínú ayé kan yìí wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Wáyé mi gba àtúnṣe. Olúwa ṣàánú fún mi. Ìwọ̀n ìrìn àjò mi gba ojútùú. Olúwa ṣàánú fún mi. Ìgbédìde ayé mi kó bẹ̀rẹ̀. Ẹ pé orúkọ Jésù, màmá mi tó wà. Olúwa ṣàánú fún mi. Kí ìkólọ mi gbogbo kó padà wá. Ọmọlọ́run lanu kó gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún ayé mi sẹ́. Orúkọ Jésù, gbogbo tó ti sọnù, ohun tí ayé gbẹ́sẹ̀ lé, ní orúkọ Jésù kó padà wá. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Kàlíbàkú ṣàtẹ́lì kàtàyà. Orúkọ Jésù dáadáa. Ìkólọ ayé mi padà wá, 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 padà padà wá. Orúkọ Jésù. Mà ilé ká pàtó tẹ̀lé kapa. Orúkọ dáadáa. Ìkólọ ilé mi padà wá. Olúwa dá ìkólọ mi padà. Olúwa dá ìkólọ mi padà. Mọ́nà lanu kó gbàdúrà. Olúwa dá ìkólọ mi padà. Ní orúkọ Jésù. Ìkólọ mi gbogbo. Gbọ́ àdúrà lórí Kristi. Olúwa wa, àmín. Mú ọ̀pẹ́ àkókò ti lọ. Wọ́n tó ṣe ẹ̀yin tẹ̀. I want to make sure everything right because it acted up today. Ẹ ṣàmín. Ẹ̀yin tí a lórí Showers of Blessing, I want to make sure you are hearing me clearly. You can say amen. Ẹ pe orúkọ Jésù. Àní gbogbo ìkólọ mi padà wá. Olúwa mú gbogbo ọwọ́ tó gbọ́wọ́ lé ayé mi kú o. Gbà míì a máa tiraka láti dìde. Tí ọwọ́ èèyàn bá wà ń bẹ̀, á nira. Tí ọwọ́ èèyàn bá wà lórí ayé ẹni àti dìde á nira. Ó sì dán kó o dìde ní ọdún yìí. Ó dán kí ayé rẹ kó dìde. Ó dán kí ayé ọmọ rẹ kó dìde. Ó dán kí iṣẹ́ rẹ kó dìde. Ẹ porúkọ Jésù. Olúwa fi ọwọ́ àánú gbà mí lọ́wọ́ agbára dá eré ayé ẹni dúró. Ọwọ́ tó ń dá ayé ẹni tójú kan tí ò fẹ́ kó ohun oore tí ọkàn rẹ fẹ́ ṣẹlẹ̀. Olúwa fọwọ́ agbára tú ayé mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn ọ̀tá. From that bondage of enemies, from that hand of darkness. Olúwa fọwọ́ agbára gbà mí lọ́wọ́ ìṣe òkùnkùn. Ma ilé káfà rú pẹ̀tẹ́tẹ́ kanene mo kó ṣàǹdàlàbà kó ṣàǹtàlẹ́bò. Ẹ pe orúkọ Jésù. Olúwa fọwọ́ agbára gbà mí. Ìnànàmàkúmbẹ̀rọ̀bẹ̀ sí kẹtẹlẹ́bò. Olúwa fọwọ́ ìṣẹ́gun ńlá gbà mí ní orúkọ Jésù. Olúwa fọwọ́ ìṣẹ́gun ńlá yanjú ọ̀rọ̀ ayé mi. Ó yá, pe orúkọ Jésù kó gbàdúrà. Orúkọ Jésù. Olúwa fọwọ́ ìṣẹ́gun ńlá yanjú ọ̀rọ̀ ayé mi lónìí o. Ìwọ ọ̀rọ̀ ayé mi gba ojútùú. Ìwọ ọ̀rọ̀ ayé ọmọ mi gba ojútùú. Orúkọ Jésù. Ìwọ ọ̀rọ̀ iṣẹ́ mi gba ojútùú. Orúkọ Jésù. Ìwọ ọ̀rọ̀ ayé mi gba ojútùú. Orúkọ Jésù dáadáa. Ọ̀rọ̀ ayé ẹni kó gbojútùú lónìí o. Ọ̀rọ̀ ayé ẹni kó gbojútùú lónìí o. Ọ̀rọ̀ rẹ kó gbojútùú lónìí. Gbogbo ọwọ́ kọ́wọ́ kó jáde. Gbogbo ọwọ́ ìgbèkùn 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 kó jáde.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. And also you can listen to the prayer those that have Instagram. Also, we are back on Instagram, so you can listen to Instagram by God's grace. Ẹ porúkọ Jésù. Ọwọ́ ìgbèkùn, fi ayé mi sílẹ̀ lónìí. Let every hand of bondage leave your life alone. Ìwọ ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu, fi ayé mi sílẹ̀. Ìwọ ọwọ́ tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, fi iṣẹ́ mi sílẹ̀. Ìwọ tí ń yọ ìrìn àjò mi lẹ́nu, fi ìrìn àjò mi sílẹ̀. Gbogbo ọwọ́ àjòjì tó wọlé wá. Bíbélì sọ pé àyà yóò pa àlejò, wọ́n sì bẹ̀rù bójó jáde nínú kọ́lọ́fín wọn. Ìwọ àlejò ìgbèkùn, ìwọ àlejò àìsàn, every stranger in your life, ìwọ àlejò àmúbọ́, pé kí èèyàn máa mú oore bọ́, ìwọ àlejò àìrọ́mọbí, the stranger of barrenness, ní orúkọ Jésù, in my life, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ jáde. Orúkọ Jésù dáadáa. Ìwọ àlejò ìgbèkùn, ìwọ àlejò ìtìjú ètí ń bẹnu ayé ẹni, ó yẹ jáde. Ìwọ àlejò gbèsè, kàdímọ̀ wọn bá ń ṣàtẹ́lì bòkó pẹ̀líà. Orúkọ Jésù, màmá, gbàdúrà, sọ fún Jésù sẹ́, gbogbo àlejò ajírégbé, ìwọ àlejò abárẹ́jẹ́, ìwọ àlejò asọ́rẹ́dòfo, ní orúkọ Jésù, ètí ń bẹ rìn àjò ayé ẹni, ní orúkọ Jésù, ó yẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde láàárọ̀ yìí ni, ní orúkọ Jésù. Gbogbo àlejò tí ò fẹ́ kó kọjá bí tó wà yẹn, ní orúkọ Jésù, gbogbo àlejò tí ò fẹ́ kó látúnṣe, gbogbo àlejò tó lókun kó bàjẹ́, gbogbo àlejò tó ní tó fẹ́ kó rere wá, ìwọ àlejò ìgbèkùn lórí ayé mi lónìí, ìwọ àlejò ìgbèkùn lórí ayé ọmọ mi lónìí, ìwọ àlejò àmúbọ̀ lórí iṣẹ́ mi lónìí, ìwọ àlejò ìtìjú, ó yá, pọ̀ orúkọ Jésù. Olúwa lé jáde, Olúwa lé jáde, Olúwa lé jáde. Ìwọ àlejò mi wá tí ń fa iṣẹ́ mi sẹ́yìn, ìwọ àlejò tó ń fa ilé mi sẹ́yìn, ẹ gbàdúrà, pọ̀ orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, bá wí lónìí. Olúwa bá wí, pọ̀ orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé o. Ẹ̀wù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti pa mí lẹ́kún, ẹrù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti ṣe mí léṣe, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Bàbá mi máa ò bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé o. Alágbára, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Ẹ̀wù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti pa mí lẹ́kún, ẹrù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti ṣe mí léṣe, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Ẹrù ayé lórí ayé rẹ, Ọlọ́run kó gbé kúrò. Káàánú kó dájú lórí iṣẹ́ rẹ. Gbogbo ẹrù tí ò fẹ́ kí ayé ẹni dára láyé o, gbogbo ẹrù òṣì, gbogbo ẹrù ìbànújẹ́, Ọlọ́run kó gbé kúrò. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ ẹgbẹ́sẹ̀, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé o. Ẹrù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti pa mí lẹ́kún, ẹrù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti ṣe mí léṣe, Kúrò nínú ayé rẹ. Ẹkún àdásùn, ẹkún ojoojúmọ́, ó dópin iṣẹ́. Àìlànà káyà àkóso àtàyàbà. Alágbára kò náwó agbára jáde o, bàbá mi máa. Gbogbo ẹrù tí ayé gbé sórí ayé rẹ lónìí, mananda kasatori gbogbo ṣètìlì gbogbo táyàwá. Bàbá o, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbèsè o. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé o. Ẹrù ọ̀ràn tí o dì sílẹ̀ láti pa mí lẹ́kún láyé. Ẹrù ọ̀ràn tí o dì sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Óyá óyá o, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbèsè o. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé o. Ẹrù ọ̀ràn tí o dì sílẹ̀ láti pa mí lẹ́kún. Ẹrù ọ̀ràn tí o dì sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Óyá óyá, Olúwa, wò bí mo ṣe ti raka, Ọlọ́run mi. Wò bí mo ti gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá o, Olúwa, wò bí mo ṣe tiraka. Aago 3 rè. Olúwa, wò bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Àìsùn rẹsẹ́, aago 2 kọjá. Ìdájí lòdì o, ó ké pe Ọlọ́run ni. Lọ́sàn-án lóru òun gbàdúrà sí Ọlọ́run sẹ́. Ọlọ́run kò ṣàánú lórí iṣẹ́ rẹ̀, òun iṣẹ́ máa gbàdúrà. Ọlọ́run kò fi ohun rere lé ọ lọ́wọ́. Ayé ń retí bàbá, ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Èmi náà fẹ́ rí, èmi náà fẹ́ rí ògo rẹ o. Lórí ayé mi ni bàbá Olúwa o. Jáde. Ó yàtọ̀ fún Jésù. Ayé ń retí ògo rẹ o. Bàbá, ayé ń retí ògo rẹ o. Alágbára gíga, èmi náà fẹ́ rí ògo rẹ o. Jésù Olúwa, jáde. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run, ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Bàbá mi o, èmi náà fẹ́ rí ògo rẹ. Ọjọ́ ń lọ, Olódùmarè. Olúwa, jáde. Ó yá, sọ fún Jésù, ayé retí ògo rẹ o. Jésù, ayé retí ògo rẹ o. Ìnananagàdà, èmi náà fẹ́ rí ògo rẹ o. Ah, Olúwa o, jáde. Olúwa o, jáde. Ẹ porúkọ Jésù lórí ohun tí mò ń wá láyé. Olúwa, jẹ́ kí ìdààmú mi dópin. Ohun tí mò ń gbàdúrà fún, Olúwa, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Porúkọ Jésù mi tó wà. Ohun tó ń wá láyé, Olúwa, jẹ́ kí ìdààmú mi dópin. Lẹ́nu ohun tó ń gbàdúrà fún, Olúwa, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ayé fẹ́ rí ògo ìwọ Jésù lórí ayé mi. Olúwa, bú jáde pẹ̀lú agbára. Agbára rẹ ká ohun tí mò ń wá. Agbára rẹ ká ohun tí mò ń wá. Porúkọ Jésù mi tó wà, màmá. Olúwa, agbára rẹ ká ohun tí mò ń sọ. Olúwa, bú jáde. Porúkọ Jésù. Olúwa, bú jáde. Ó makari paori saida. Sọ fún Jésù. Olúwa, bú jáde pẹ̀lú agbára ńlá. Ọwọ́ ìṣẹ́gun ṣe tèmi fún mi lónìí. Ó mi gbúdọ̀ jìyà mọ́, bàbá. Lórí iṣẹ́ tí mò ń gbàdúrà, mi gbúdọ̀ sunkún mọ́. Ìlì màkúmbàkú sàtẹ́lì bàgàbà. Ọlọ́run dá sọ fún Jésù kó dá ọ lóhùn.
Níbi ìyanu iná makali porisaida. Olúwa bú jáde. Inana makusandali boko pẹrẹba. Inana makusotototo. Ilimoko pẹrẹpẹtẹtẹtẹ. Limbaruba kapaya. Olúwa ṣe ìyanu sẹ́, ṣe ìyanu nínú ayé mi ò bàbá. Sọ fún Jésù, ṣe ìyanu ayé retí. Jẹ́ kí gbogbo èèyàn rògo rẹ nú ayé mi o. Ṣe ìyanu kíákíá, Ọlọ́run mi. Sọ fún Jésù kó ṣe. Olúwa ṣe ìyanu ńlá. Jẹ́ kí ìdààmú mi dópin. Ẹkún mi kó dópin lónìí. Olúwa ṣe fọwọ́ agbára ńlá. Ọwọ́ agbára ńlá ṣe tèmi fún mi. Olúwa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi, bàbá. Sọ fún Jésù, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi o, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi, bàbá. Óyá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Nínú ayé mi o, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi, bàbá. Ọlọ́run mi o. Ó yá, gbàdúrà. Ọlọ́run wa, nínú ọdún yìí, nínú oṣù yìí ni, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá, ṣe fún mi, ṣe fún mi o, ṣe fún mi o bàbá. Ire ayé mi o, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Alágbára, ohun ọkàn mi fẹ́, ṣe fún mi, bàbá. Ó yá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ire ayé mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi o, ṣe fún mi o bàbá. Bàbá, ohun ọkàn mi fẹ́, ṣe fún mi, bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi, bàbá. Óyá, óyá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi, bàbá. Ẹ porúkọ Jésù. Olúwa, má jẹ́ ń jìyà lórí ọmọ mọ́. Ìrì àmàkó bẹ kú sàtáyàrá. Olúwa, má jẹ́ ń jìyà lórí iṣẹ́ tí mò ń wá mọ́. Jẹ́ kí ìdààmú mi dópin. Olúwa, fi òpin sí ní àárọ̀ yìí. Ọlọ́run lè ṣe omi mọ́ tó gbàgbọ́ fún. I don't know how your faith is. Èmi ò mọ tó gbàgbọ́ fún. Olúwa, jẹ́ kí ìyà ayé mi dópin láàárọ̀ yìí. Mà ilẹ̀ kamba usa tó bẹ̀rẹ̀ ó kàpá. Liprendo totoli kereboko shanta yaba. Mà yílẹ̀ moko perobo sonto pelekete ya. Olúwa, jẹ́ kí ìdààmú mi dópin. Gbàgbà lọ́wọ́ alágbá tí ń fìyà jayé mi. Gbàgbà lọ́wọ́ alágbá tí ń fìyà jayé ọmọ mi. Gbàgbà lọ́wọ́ ipá tí ń fìyà tó ń gbógun tì mí. Olúwa, ṣàánú fún mi kó ṣe ìgbédìde ìrìn àjò mi lọ́dún yìí. Nínú àdúrà eléyìí mo kò pẹ́ẹ́rì boko sátaya. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ní kankan ẹni tó bá ní ẹ̀rí, because I was looking at this testimony. Ẹ má bínú bá mi, I don't attend to it. I don't have that equipment to be able to let people call that time. That's why I've never mentioned your testimony.
Ìwọ tó bá ní ẹ̀rí lè pè kíákíá tó bá lè ṣètè ṣe láàárọ̀ yìí, and tá bá lè dúró dọ̀la or Wednesday, on Tuesday it's okay, but or if you want me to read it, it's okay. That will be okay. If you have any testimony, you can call quickly just to do this. Ẹ ká pé orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára kàn mí. Ẹ fi ìyanu fún ayé mi ṣe. Ẹ jẹ́ kó ní ìyanjú, ẹ jẹ́ kó yọrí sí ọ̀rọ̀ ayé mi ni, ọ̀rọ̀ ayé ọmọ mi ni, ọ̀rọ̀ ayé ọkọ mi ni. Jẹ́ ó ní ìyanjú. Ohun tí mo bá wà ní pé kó o ṣàṣì, kó fún mi ní àṣeyọrí. Ohun tí mo bá ní pé kó fún mi ní ọkọ tèmi. Ohun tí mo bá wà ní pé lórúkọ Jésù, kí ayé mi kó gba ire. Ẹ fire fún mi sẹ́, ẹ fire dá ayé mi wò. Orúkọ Jésù, Olúwa, fire fún mi, ẹ fire dá ayé mi wò. Maali poroba tuto pẹrẹbẹtẹ ṣàndálì boko pẹrọbàtìyàbò. Orúkọ Jésù, ẹ fire fún ayé mi, ẹ fire dá ayé mi wò. Ẹ pe orúkọ Jésù, ẹ fire fún ayé mi, ẹ fire dá ayé mi wò. Somebody pray. Orúkọ Jésù bí tó wà màmá, pé kí Olúwa kó fire fún ayé rẹ ní ọdún yìí. Nínú oṣù kò gbúdọ̀ tún bọ́ mọ́ ọ lọ́wọ́. Ọdún yìí ò gbúdọ̀ tún sọnù. 2020, gbére mi jáde, gbére mi jáde. 2020, gbére mi jáde. December, gbére mi jáde. Ìwọ ọjọ́ òní, gbére mi jáde ní orúkọ Jésù. Ire lórí ayé àwọn ọmọ mi, ire lórí ọkọ mi. Olúwa, gbére mi jáde, gbére mi jáde, gbére mi jáde, gbére mi jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Ẹ jọ̀ọ́ kàn èmi náà láyé. Ẹ jẹ́ ohun rere kàn mí bí owó. Ẹ o, ẹ o, ẹ jẹ́ kí ohun rere kàn mí. Sọ fún Jésù sẹ́, Olúwa, jẹ́ kí ohun rere kan ayé mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ohun rere kàn mí. Ẹ fi oore fún mi. Ẹ jẹ́ kí èmi náà rí ire láyé, ire ní gbogbo ọ̀nà gbogbo, ire owó, ire ọmọ, Olúwa ṣe fún mi. Ire ọkọ, Olúwa ṣe fún mi. Mi ìmẹ́rẹ̀ tó ń béèrè fún, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, ọ̀run kò ṣe fún ọ. Ẹ bẹ̀ ọ̀rọ̀ ayé mi wò, ọ̀run kò ṣe fún mi. Porúkọ Jésù, ọ̀run dá mi lóhùn. Olúwa dá mi lóhùn. Olúwa dá mi lóhùn. Olúwa dá mi lóhùn. Olúwa dá mi lóhùn. Porúkọ Jésù, Olúwa gbà mí. Olúwa dá mi lóhùn. Ẹ péré okò mi. Olúwa gbà mí. Olúwa dá mi lóhùn. Ire kó kan ayé mi. Àní porúkọ Jésù, ire owó kó kàn ọ́, ire ọmọ kó kàn ọ́ ní orúkọ Jésù. Ire àṣeyọrí yẹn kó kàn ọ́. Ó yá, kó ònú ìgbèkùn. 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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá ṣe ń gbàdúrà, mo ṣáà rí pé canoe ó wà lójú omi. Hallelujah. Mo rí pé canoe lásán, canoe ni o, canoe yẹn ó wà lójú omi. Mo ṣáà rí pé mo ti rí, mo ti ń wò kíní yẹn, ó tún padà wá. Mi kò yé mi ẹni tó jẹ́, but hallelujah. Mo ṣáà wò pé canoe, ọkọ̀ apẹja yẹn ó wà lójú omi. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa, ìrìn àjò mi má jẹ́ ó bàjẹ́. Ìrìn àjò mi má jẹ́ ó yí omi. Olúwa, fọwọ́nú gbà mí. Ẹ pe orúkọ Jésù. Ìrìn àjò mi má jẹ́ ó bàjẹ́. Olúwa, mú mi gún mú mi mú dé èbúté rere, èbúté yíyanjú. Olúwa, mú mi mú dé èbúté yíyanjú ní orúkọ Jésù. Olúwa, mú mi dé èbúté yíyanjú ní orúkọ Jésù. Olúwa, mú mi dé èbúté yíyanjú. Olúwa, mú mi dé ayé mi dé èbúté yíyanjú ní ọdún yìí. Ẹ jọ̀ọ́ yanjú, ẹ jọ̀ọ́ bọ́ síre fún mi. Ẹ gbárí ayé mi wá. Ó yá, ó yá, mú mi dé èbúté yíyanjú. Àìlè káwọ́rì Paul ṣáìdà. Gbogbo ìpinnu òkùnkùn àtàbá rẹ̀ lórí ìrìn àjò mi gbogbo, Olúwa, sọ di asán. Olúwa, sọ di asán. Gbogbo àbá òkùnkùn lórí ìrìn àjò mi gbogbo, Olúwa, sọ di asán. Gbogbo àbá ẹni ibi lórí ayé mi lónìí, ẹni máa Ísírẹ́lì, sọ di asán. Ó yá, bẹ̀rẹ̀ yanu, bẹ̀rẹ̀ yanu, sọ di asán ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah. I say the line is open if you want to give your testimony. I know it's late, but I have one in front of me. I'm very sorry that I did not pay attention to it before.
He said, "Good morning, sir." Okay. He said, "I praise the Lord for the prayer being answered." Ẹnìkan nípò òun yin Ọlọ́run pé fún dídáhùn àdúrà òun. "Sir, I would like to give testimony for God that settled me permanently in the land of UK." Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run yanjú ọ̀rọ̀ àwọn ní ìlú London. Okay. "Thank you so much, sir, for your prayer and support always in this prayer line. Hallelujah." About hallelujah. Hallelujah. I wish the person, sometimes I don't know whether I should share it. I don't know whether it's me you are telling me or because that's why sometimes I waited sometimes to ask, is it for okay, but I'm just reading this so to us. So ẹ bá wọn kẹ́ hallelujah. Mo gbàdúrà lórúkọ Jésù. Ilẹ̀ yẹn lórúkọ orílẹ̀-èdè yẹn kó san yín. Orílẹ̀-èdè yẹn kó gbè yín. Orílẹ̀-èdè yẹn lórúkọ Jésù kó san yín. Ah, thank you, my daddy. Orílẹ̀-èdè yẹn kó san yín, kó gbè yín, orí ọ̀fẹ́ kó dájú fún yín. Kẹ́ ẹ fi ṣe rere, kẹ́ ẹ fi rí ohun ògo. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dá mi lóhùn kankan. Ìyanu ńlá, ìyanu kó ṣẹ lórí ọ̀rọ̀ mi sẹ́. Ẹ gbárí ayé mi fún mi. Ẹ gbárí ayé mi fún mi. Orúkọ Jésù, kólúwa kó gbà á. Kólúwa kó gbárí ayé rẹ. Kólúwa kó gbà fún. Olúwa, gbárí ayé mi fún mi. Olúwa, gbà á. Ìnànàmà kó sàtàyàbà ní orúkọ bí eré bí àwàdà. Olúwa, ṣòun rere fún mi. Ẹ pé orúkọ Jésù. Bẹ́ẹ̀ pé Olúwa ṣe. Ah, Olúwa ṣe nínú ayé mi. Olúwa ṣe. Orúkọ Jésù dáadáa. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Mo ní bí eré bí àwàdà. Olúwa ṣohun rere fún mi. Bóyá bí eré bí àwàdà. Olúwa ṣohun rere fún mi. Bí eré bí àwàdà. Olúwa ṣohun rere fún mi. Óyá, bí eré bí àwàdà. Olúwa ṣohun rere fún mi. Mo ní bí eré bí àwàdà. Olúwa ṣohun rere fún mi, bàbá. Bí eré bí àwàdà. Olúwa ṣohun rere fún mi. Bí eré bí àwàdà. Olúwa ṣohun ooo bàbá, bí eré bí àwàdà. Olúwa ṣohun rere fún mi. Ó dà, mo tún rántí ẹnìkan give testimony. Mi à mọ̀ bóyá, I wish they can say it by themselves. Arábìnrin yẹn, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé níjọ́ kan wọ́n ń gbàdúrà níbí pé ọkọ wọn náà. I don't know whether it's listening, I don't know. I wish you can call and share your testimony pé lọ́jọ́ yẹn pé wọ́n mention orúkọ wọn and wọ́n ń wá iṣẹ́ láti jọ́ yẹn. So wọ́n ti wò pé bóyá mo ní sometimes gbà mí bóyá kọ́tàkọ́tà ni kò yé. Hallelujah. Ṣùgbọ́n mọ̀ pé Ọlọ́run tó ní iṣẹ́ ló ń ṣiṣẹ́ lọ. So wọ́n náà àbí bóyá àbí orúkọ ẹlòmíì ni àbí bákan ni. Wọ́n ṣá wípé wọ́n list yẹn pé kò sí níbẹ̀. Ṣùgbọ́n wọ́n ti ń wá iṣẹ́ láti jọ́ yẹn bí ọdún 2 gẹ́gẹ́ bọ́ yẹn sọ. Ṣùgbọ́n bí alẹ́ ọ̀sẹ̀ yẹn wọ́n pè é, Olúwa ṣáà pèsè iṣẹ́ yẹn fún wọn. Ó yẹ ká fògo fún Ọlọ́run. Bí eré bí àwàdà, Olúwa ṣohun rere fún mi. Ó yá, bí eré bí àwàdà, Olúwa ṣe. Ó yá, dúpẹ́ sá. Bí eré bí àwàdà, àìní kàṣàtàyà mi. Bàbá, bí eré bí àwàdà, Olúwa ṣohun rere fún mi. Bí eré bí àwàdà, Olúwa ṣeun, ó ṣe fún ayé rẹ. Bí eré bí àwàdà, Olúwa ṣe, ó yá kó ṣe. Bí eré bí àwàdà, Olúwa ṣohun rere fún mi. Ó yá, bí eré bí àwàdà, Olúwa ṣohun, ó yá kó ṣe. Bí eré bí àwàdà, Olúwa ṣohun, ó yá kó ṣe nú ayé rẹ. Bí eré bí àwàdà, Olúwa ṣohun, ó yá kó ṣe. Bí eré bí àwàdà, Olúwa ṣe, ó yá kó ṣe lórí ayé rẹ. Bí eré bí àwàdà, Olúwa ṣohun Ṣeun nínú ayé rẹ. Iye rẹ ó yá yín nananana. Bàbá ìmẹ́nẹ èmi kọ́, òun ni èmi kọ́, ọ̀rọ̀ mi wá darí yanjiyàn. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó yọ ó yá òun ni èmi kọ́, òun ni èmi kọ́, ọ̀rọ̀ mi wá darí yanjiyàn. Bàbá ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó kọ yọyọ òun ni èmi kọ́, òun ni èmi kọ́, ọ̀rọ̀ mi wá darí yanjiyàn. Èmi ní kọ́mọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó kọ yọyọ èmi ni òun kọ́, òun ni òun kọ́, ọ̀rọ̀ mi darí yanjiyàn. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó kọ yọyọ. Ẹ porúkọ Jésù, ìyanu tí a yóò rí, evidence of your miracle, evidence of the prayer. Mo ní 2:30, 2:30 ẹ lù báyìí. Ayé mọ̀ bó wà lórí line 2:30. Ohun ìyanu tí a yóò rí, àárọ̀ kùtù háì, ó tutù débẹ̀, ó ti ṣí àkíní yẹn, ó ti ṣí ẹ. Ẹ porúkọ Jésù, ohun ìyanu tí a yóò rí tí a yóò bá mi yìn ọ́. Ìnana kó bẹ̀rù pẹ̀pẹ́ pẹ̀sẹ̀tẹ̀. Ohun ìyanu ńlá ètí ayé ò fi bá mi gbé ọ̀gá, ọ̀run gbélé mi lọ́wọ́ kíákíá. Ó yẹ fún ayé mi ní òpè ojútùú. Ẹ dá mi lóhùn, ẹ ṣìyanu yìí. Olúwa jọ mí lójú ní oṣù yìí. Ẹni máa Ísírẹ́lì yá ayé mi lẹ́nu. Mòlílà máa ka pẹpẹ sẹ́tẹ̀tẹ̀tẹ̀. Olúwa gbé ìyanu dé fún ayé mi. Mo náà lanu kó gbàdúrà. Ó nà kó ní èso fún ọ. Ó nà kó ní èso fún ayé rẹ. Mà ilé mo kó pàpà sàtólìà. Ó nà kó ní èso fún ọ. Ó nà kó ní ìyanjú fún ọ. Ẹ pọ orúkọ Jésù kó gbọ́ ojútùú o. Nínú ọdún ìṣẹ́, ẹ gbérí ayé mi lé mi lọ́wọ́. Nínú ọdún ìṣẹ́, ẹ lànà àbáyọ kò mí. Nínú ọdún ìṣẹ́, ẹ ṣe tèmi fún mi. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa ń sọ́ọ̀lì jáyé mi gbà. Ó yẹ ṣe fún mi. Ẹni tó wọ́ ọmọ kọ́rọ́ ọmọ bí láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, ẹni tó wọ́ kọ́kọ́ gba tiẹ̀. Ẹni tó gbàdúrà fún ilé kó ilé yẹn kó ní ìyànjú fún ọ. Ní orúkọ Jésù, gbogbo oore gbogbo tẹ̀ ń wá láàárọ̀ yìí. Gbogbo yẹn tó gbóhùn rẹ sókè níwájú Olúwa. Ọlọ́run èmi ò mèkìlì boko pẹ̀lẹ́ soloboko pẹ̀lẹ́ boko pa gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ohun tí mò ń wò yìí, mo rí ka márùn, ìka márùn, ìka ìlànà ọwọ́. Mo rí pé èèyàn nawọ́ sókè. Ọwọ́ tó nà sókè yẹn, ó ká ìkan àtàǹpàkò yẹn, ó karọ̀ báyìí. Hallelujah. Ìka àtàǹpàkò yẹn ó karọ̀ báyìí, ó mú báyìí, ó wá na mẹ́rin sókè síwájú, ó na mẹ́rin sókè síwájú. Hallelujah. Ìka àtàǹpàkò yìí ó kakò báyìí, ó fòdì àtàǹpàkò yìí, ṣùgbọ́n mẹ́rin yìí ló nà jáde, ló nà mórí ọwọ́ mẹ́rin yẹn ń wò. Àtàǹpàkò yìí ó karọ̀, mẹ́rin yìí ó nà jáde, mẹ́rin four yìí ó nà mẹ́rin yìí sókè, ṣùgbọ́n ẹyọ kan ńlá yẹn ó fòdì ẹ̀. Hallelujah. Kò yé mi. Hallelujah. Pastor, kò yé mi. Mo ṣáà wò pé àtàǹpàkò mú ẹni mẹ́rin mẹ́rin, number four, ọwọ́ mẹ́rin ó nawọ́, ó mú kan sí sáà, ó fòdì lè, ó sì na mẹ́rin jáde, na bẹ́ẹ̀ kí ìránṣẹ́ lórúkọ Jésù. Àánú kó dájú, Ọlọ́run kó dájú, bàbá jó dájú lórí ọ̀rọ̀ yìí, jó dájú. Olúwa jẹ́ kí ìfẹ́ rẹ ṣẹ. Ẹ ṣàmì dáadáa. Olúwa jẹ́ kí ìfẹ́ rẹ ṣẹ. Olúwa jẹ́ kí ìfẹ́ rẹ ṣẹ. Olúwa, ọ̀nà tí ẹni kó gbà, gbogbo ọ̀nà ọ̀tá, Olúwa dí pa. Ṣàmì dáadáa. Ọ̀nà tí ẹni kó jẹ́, gbogbo ẹ̀nà ẹni bí, Olúwa dí pa. Jẹ́ kí ìyanu ṣẹ nínú ayé àwọn èyí. Ó lè ká pọ́ọ̀lì stakítálì wáyé ká falọ̀ stakítálì. Ẹ̀mí mímọ́, ó yá fọhùn jáde. Ó táìlì káwọ́lì sáìlà yìí nínú ẹ̀ máa kó ṣàtà. Gbogbo èèyàn tí ń bẹ ní ìgbèkùn ọ̀tá, Olúwa tú wọn sílẹ̀. Òmìnira kó ṣẹlẹ̀. Ọwọ́ ìyanu kó farahàn. Ọwọ́ ògo kó farahàn.
Ní orúkọ Jésù, oore ò ní sọnù nínú ayé rẹ. Àmín nínú pásá gbogbo tó bá sì kù sí ní kàtàlì boko perosate, ìyanu kẹrẹ àánú gbà ń bẹ. Ó yẹ rà àánú gbà. Gbogbo tó ń lébi tó kù sí, ó yẹ rà àánú gbà. Gbogbo tẹ́ ń fẹ́ ní orúkọ Jésù, ibi tó kù sí, ọ̀run kó dìde. Ó yẹ rà àánú ńlá gbà o. Ó yẹ rí ọwọ́ orí ọ̀fẹ́ kó kàn yín. Ojú ò ní tì yín. Agbẹ́ndá ò ní rí tiẹ̀ gbé dá. Ajínigbé ò ní rí yé gbé. Ní orúkọ Jésù, Olúwa kó fi ìyanu àánú ayé yín. Ó yẹ rà àánú lágbà ní nanamaka papa sátòlíàbà. Ojú ò ní tì ọ́. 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 Gbogbo ẹrù rẹ ò ní dẹrù títì. Ṣàmì dáadáa. Ẹrù rẹ ò ní dúró ẹrù títì. Gbogbo tó kù fún ọ láyé ò ní fi jìyà. Yìí mọ̀kọ́bẹ̀ wọ́sítàtàríà. Ẹrù rẹ ò ní dẹrù títì. Ní orúkọ Jésù, ẹrù rẹ ò ní dẹrù títì. Gbogbo ọjọ́ tó kù fún ọ láyé ò ní fi mòṣì. Ó yá, ṣe àmì dáadáa. Gbogbo ọjọ́ tó kù fún ọ láyé ò ní fún mi ẹ̀gàn. Àìlè káàlè pẹ́ọ́rì ṣàìdẹ́. Àìlè káàlè pẹ́ọ́rì ṣàìlẹ̀. Ní orúkọ Jésù, gbogbo ọjọ́ tó kù fún ọ láyé ò ní fi mòṣì. Andalabako pẹ̀lú kàtàlíà. Nànàndà bako sọ́ndọ̀ boko ṣẹ́ndé. Kò para bàkàtà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ o, ta ni ohun tí mò ń 40, 40, 40, ìkíní, 40, 40, 40, 40, 40. Kí ni 40 ní Yorùbá náà? Ọ̀pọ̀lọpọ̀ bá gbọ́ Yorùbá, mi gbọ́ Yorùbá. 40, 40. Ṣé pásítọ̀ olódo ni? Olódo ni pásítọ̀ yìí. 40, 40, bí 70 àbí ṣé mo gbà á? Hallelujah. 40, ìkíní 10, ìkejì 10, ìkẹrin 10. Lórúkọ Jésù, ẹ lábẹ́ orí ọ̀fẹ́ yẹn, ẹ lè ká fàṣà, ọwọ́ rẹ ò ní kúrú. Àmín. Ṣàmì dáadáa. Ò ní sọnù, ò ní sọnù. Ẹ o, lórúkọ Jésù, àkàsọ̀ fún oore láyé. Ẹ ibi tó gùn wá, ọ̀pọ̀lọpọ̀ á gùn 50, ọ̀pọ̀lọpọ̀ á gùn 30, ṣùgbọ́n 30 yẹn kò ní jáde kúrò mẹ́. Gbogbo tó fẹ́ gé ọ kúrú, mọ́lì power ṣáìdà, ọ̀run lórúkọ Jésù kó ràn ọ́ lọ́wọ́. Àmín. Gbogbo ẹni tó fẹ́ sọ ọ́ mọ́lẹ̀ sẹ́ ní àkàsọ̀ ayé rẹ yìí, kò lé àlànà kó sàtàlẹ̀ pòórà, ní orúkọ Jésù, ọ̀run kó gbé ọ jáde kó mẹ́. Àmín. Ó yẹ ráàánú gbàṣẹ́, ọwọ́ ògo kó kàn ọ́, ojú ò ní tì ọ́, ò ní dẹni lẹ́lẹ̀, ò ní dẹni àgbégbè, ò ní sọnù lójijì. Yìí ní alẹ́ pàkósàdé, ò ní sọnù. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu o. Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu. Ó ti pẹ́. Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu o, bàbá. Ó ti pẹ́ jù. Ẹ àǹtí, ó ti pẹ́ ẹ ti márì láti jọ ẹ̀ náà. Ohun tó kù ní ìyanu ló kù. Ẹ àwọn tó dé lẹ́gbẹ̀ẹ́ ìlú ẹ̀, wọ́n ti kọjá lọ. Ohun tó kù náà ní ìyanu ló kù. Àwọn ló kọ́kọ́ dẹnu iṣẹ́ yẹn, gbogbo wọn ti promote àwọn yòókù. Ìwọ náà ló kù mbẹ̀. Ohun tó kù ní ìyanu. Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu o, bàbá. Màá ṣe orí ọ̀fẹ́ nísìnyí. Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu. Ọjọ́ ń lọ o. Wọ́n wọjú orí gbà, àǹtí ẹ ti dàgbà jù báyìí. Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu o, bàbá o, bàbá. Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu. Ai Masaida, orúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, bàbá mímọ́. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ai, Olúwa Jésù Kristi, ta ló rọ bí agbára Jésù Kristi. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ohun tí mo wò bẹ́ẹ̀ pé èèyàn rọ bí, bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ bí, bẹ́ẹ̀ pé èèyàn rọ bí. Gbogbo ohun tó yẹ kó jáde fún ọ, kó dẹ̀ Ọlọ́run láti ṣinṣin lọ.
Lórúkọ Jésù, bóyá gbogbo tó yẹ kó o ti gbé jáde láyé, tó yẹ kó o ti gbé ṣe, ọ̀run kó gbé lọ lọ́wọ́. Gbogbo every dream, give back to your dream now. Kó rọ̀ Ọlọ́run, kó rọ̀ Ọlọ́run, ọ̀run kó bẹ́ẹ̀ push ẹ̀ jáde. Ṣàmì dáadáa. Ọ̀run kó push ẹ̀ jáde fún ọ. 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 Ó yẹ kó rí oore bí. Ẹ ṣàmì dáadáa. Ó yẹ kó rí oore bí ní orúkọ Jésù. Rí oore bí, rí oore gbàṣẹ. Háìlì káwọ́rì ṣáìdà. Ọ̀run kó ràn ọ́ lọ́wọ́. Ọ̀run kó ràn ọ́ lọ́wọ́. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, bàbá o. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, Jésù, wá fọ̀rọ̀ mi ṣèyanu lórí ọmọ mi. Wá fọ̀rọ̀ mi ṣèyanu lórí ayé àwọn èèyàn yìí. Wá fọ̀rọ̀ Jésù. Ó yá o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Sọ bẹ́ẹ̀, wá fọ̀rọ̀ Jésù ṣó yá sí kankan. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀, ó yá, sọ fún Jésù. Wá fọ̀rọ̀ mi ṣe nínú ayé mi o. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí wọnú àdúrà yìí wá. Ọlọ́run tó rán mi níṣẹ́ wa, àkókò tí iṣẹ́ ti kàn ọ́. Àwọn èèyàn ti dé o. Àwọn èèyàn rẹ ti dé. Wọ́n fẹ́ wá gbárí ayé wọn. Wọ́n fẹ́ kó fọwọ́ àánú kàn wọ́n. Gbogbo èèyàn tó wọlé wánú àdúrà yìí, ní orúkọ Jésù, ó yẹ bá Ọlọ́run pàdé. Àmín. Ọlọ́run Ísírẹ́lì tó fẹ́ tú àwọn tiẹ̀ sílẹ̀, gbogbo ìgbèkùn pátá, gbogbo ìdè, gbogbo ọwọ́kọ́wọ́ láàárọ̀ yìí, lórúkọ Jésù, kó já. Àmín. Gbogbo tó tolúwa wá fún láàárọ̀ yìí, ọ̀run kó fún ọ níyànjú rẹ̀. Àmín. Kọ́kọ́rọ́ ayọ̀ àti ìyanu rẹ̀, ó yá, gbà láàárọ̀ yìí. Àmín. Kọ́kọ́rọ́ ìṣelógo, kọ́kọ́rọ́ ìṣelógo, kọ́kọ́rọ́ sọ ayé adé ẹni ìbùkún láyé, ní orúkọ Jésù, ó yẹ gbà. Àmín. Ọ̀tá ò ní jíire rẹ gbé. Àmín. Ọ̀tá ò ní gbáre rẹ sọnù. Àmín. Ọ̀tá ò ní jíire rẹ gbé. Àmín. Ọ̀tá ò ní gbáre rẹ sọnù. Àmín. Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Àmín. Ọ̀run kó gbé ọ níjà. Àmín. Ṣàmì dáadáa. Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Àmín. Ọ̀run kó gbé ọ níjà. Àmín. Kó fi àánú bí ayé rẹ wò. Àmín. Kó kó ọ yọ lọ́wọ́ ewu gbogbo. Àmín. Ọkọ̀ ayé rẹ ò ní dànù. Àmín. Ní orúkọ Jésù, ní èbúté yíyanjú, ní orúkọ Jésù, ní èbúté yíyanjú, ọ̀run kó gbé ọ lọ́bẹ̀. Àmín. Sàmì dáadáa, màmá. Mo ní èbúté yíyanjú, ọ̀run kó gbé ọ lọ́bẹ̀. Àmín. Ọkọ̀ ayé rẹ ò ní dànù. Àmín. Kó mà kó ṣàìrà ìdí alẹ́ kó parọ́sáìdà. Ọkọ̀ ayé rẹ ò ní sọ sí àrìnù. Àmín. Ọ̀run kó bẹ́ẹ̀ wà. Àmín. Ọ̀run kó bẹ́ẹ̀ wà. Àmín. Nínú ọdún yìí ò ní parẹ́ sínú ẹ̀. Àmín. Ó makari pauli ṣàìrà nínú májẹ̀mú òkùnkùn, ọ̀run mú ọ jáde. Àmín. Ó mo gbàdúrà ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo ní ọdún yìí ò ní parẹ́ síbẹ̀. Àmín. 2020, ó borí rẹ̀. Àmín. Èrè ayé ẹ tẹ̀ ọ́ lọ́wọ́. Àmín. 2020, orí tiẹ̀ gbà. Àmín. Ó ṣeré ń bẹ̀. Àmín. Ọ̀run ran ayé ẹ lọ́wọ́. Àmín. Ọ̀run gbé ọ níjà. Àmín. Mi gbọ́. Ọ̀run ran ayé ẹ lọ́wọ́. Àmín. Ìrì ọ̀run kò sẹ̀ sí ọ lórí. Àmín. Ó mo ní káórí ṣáìdà. Ó ìrì ọ̀run kò sẹ̀ sí ọ lórí. Àmín. Ìtura kò dé bọ̀. Àmín. Sàmì dára. Ilẹ̀ àlì pọ́ọ̀rì ṣáìdà. Ìkàdí ọ̀ndẹ̀lẹ̀ ọmọ kọ̀pẹ́rì ṣáìdà. Ara tu ilẹ̀ tójò bá rọ̀. Ara kò tù ọ́. Àmín. Ó mo ní tí òjò bá rọ̀, ara máa ń tu ilẹ̀ ní. Ní orúkọ Jésù, òjò ọ̀run kó rọ̀ sí ọ lórí. Àmín. Ìtura kó dé bọ̀. Àmín. Lọ́nà orí orí Ọlọ́run yìí, kó o sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Praise the Lord. Oh, somebody say, "Good morning, sir. I thank God for your life and the ministry. Almighty God will continue to increase you and refresh the anointing On you daily basis. I went for a burial, follow the instruction that give me back to Lagos. I thank God. Ẹnìkan dúpẹ́ fún ìrìn àjò. Praise the Lord. And so if you have a testimony, not now, that our time is fast spent, you can text me, you can call, just let me know. And if I look at it sometimes, that sometimes I like to hear from people whether it's just you are telling me or you want me to share. Sometimes I just the Lord will go do great things in your life. And also I apologize. By God's grace, as we are going end of this year, I told us there's a prayer that we're going to pray as we are going end of this year. And I know the Lord of God will do great things for us in Jesus' name. And also you can listen to the prayer line on Instagram. Those that have Instagram page, the Instagram page is Showers of Blessings One, Showers of Blessing One. And also you can also listen to this prayer on Periscope, on Twitter. I don't know whether you know that. That the time we are live, you're on Twitter. If you have Twitter on Spirit, you can listen to this prayer on Twitter too. So you can listen to it. And on Showers of Blessing and on the radio line, whether on Showers of Blessing Radio, on the Showers of Blessing Radio on streams, Akoko Ayomi. And you can listen to it. And I know the Lord you will God will do great things for us in the name of Jesus. And also I encourage you to support the work of God. I told you there's nothing free. And also you can listen on TuneIn Radio. You can listen to on TuneIn Radio. You can listen to this on TuneIn. This is not free. There's nothing free about that. I told us there's nothing free about this. And I know Jehovah God will bless you to be a blessing. Let Holy Spirit minister to you to do this, to support the work of God. And I know that Lord Jehovah God will do great things for you. And I bless everyone doing this. Kí ìbùkún Ọlọ́run kó bá yín gbé. Ọlá Ọlọ́run kó farahàn lórí ayé yín. Àṣẹ Olódùmarè ni o. Ìbùkún Ọlọ́run kó bá yín gbé. Ṣàmín dáadáa. Àmín. Ọlá Olódùmarè yìí kó farahàn lórí ayé yín, lórí ohun gbogbo tẹ́ ẹ ní. Ìbùkún Ọlọ́run kó bá yín gbé. Ṣàmín lẹ́ẹ̀kan sí. Àmín. Ọlá Ọlọ́run kó farahàn lórí ọ̀nà yín gbogbo. Ṣàmín dáadáa. Ìbùkún Ọlọ́run kó bá yín gbé. Ọlọ́run kó farahàn lórí gbogbo yín. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín o. Láì lórúkọ Jésù Kristi. Kólúwa kó yẹ omi ẹ̀sùn. Agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Ìṣẹ́gun Ọlọ́run kó gbogbo ẹni tó wà mọ́. Olúwa kó ṣí wọn nínú. Kólúwa kó rántí inú ọdún yìí. Àbíyè ni o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa, oore ọ̀fẹ́ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó bá yín gbé. Bẹ́ẹ̀ ṣe ń jáde ní ọ̀sẹ̀ yìí. Kọ́lọ́run kó bá yín lọ. Gbogbo ẹni tẹ́ wà lẹ́nu iṣẹ́. Iṣẹ́ yín ò ní bàjẹ́. Ẹ̀ ní sọṣẹ́ nù. Oore ọ̀fẹ́ kó dájú. Ìgbéga ni kó jẹ́ fún yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Thank you for coming. God bless you. See you in the morning by 6:30. No, not 6:30. I'm sorry. See you by 6 and also by in today is Monday, and see you in the evening too. The Lord God bless you. And make sure you share it. God bless you. Bye bye.